Bàbá lálàá rí ìyàwó ẹ̀ lójú oorun.
And then he had a dream and saw his wife in the dream.
Àti ìyàwó ló dá dúró.
It was the wife that was hindering him.
Bàbá yájú.
And then he opened his eyes, looked at his wife.
Ó wo ìyàwó ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Bó ṣe wò lẹ́gbẹ̀ẹ́.
Lately looked at his wife.
Ó wo ìyàwó ẹ̀.
He looked at his wife.
Bàbá dágbọ́n dìde.
And then he stood up quietly.
Ó dàgbọ́ yọ bọ́ọ̀lẹ̀.
He stood up quietly without allowing the wife to know he was awake.
Kọ̀fíkẹ́ àwọn ọmọ kò ti jí. Láago 6.
Around 6 a.m.
Bàbá fẹsẹ̀ lélẹ̀.
And then he went quietly.
Bàbá ń yọ báyìí. Àjẹ́ kì í sùn.
The witches don't sleep.
Gbogbo ara kìkì ojú.
They have eyes all over their body.
Ìkà kì í sùn.
Wicked ones don't sleep.
Gbogbo ara kìkì ojú.
They are always so conscious.
Bàbá dàgbọ́ sílẹ̀kùn.
And then he opened the door.
Bàbá ń yọ lọ.
And he was walking quietly.
Bàbá ń yọ lọ ṣọ́ọ̀ṣì.
He was walking quietly to the church.
Bàbá kọ̀yìn báyìí.
And then he turned.
Ẹ̀yin ọmọ mi, ẹ ṣé o.
My children, thank you.
Mo ti rókun tí ń jà mí.
I have seen what is affecting me.
Ohun tó gbọ́ lẹ́yìn ni pé orí náà nìyẹn.
And the voice he heard behind, you have seen it.
Orí náà nìyẹn.
You have seen it.
Ẹ̀yin ọmọ mi, ẹ ṣé o.
Thank you, my children.
Mo ti rókun tí ń jà mí.
I have seen the battle.
Ohun tó gbọ́ lẹ́yìn ni pé orí náà nù.
And then the voice he heard behind him, you have seen it.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
What would happen?
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
What would happen?
Orí náà nìyẹn.
You've seen it.
Òun dẹ̀ ní dé fìlà pẹ̀lú àgbàkóso yìí.
And yet she keeps dressing religiously.
Òun ní ọwọ́ yẹtí yìí.
She's without earrings.
Òun ní ọ̀lẹ́nu ojú yìí.
She does not even have eyelashes.
Òun ní bàtà rẹ̀ ọ̀gá yìí.
And her heels are not even high.
Òun lásán rẹ̀ òfin ní òsì fẹ́lẹ́fẹ́lẹ́ yìí.
And she's even wearing long dresses.
Bó la fẹ́ mọ̀ báyìí?
How then do we get to know?
Tí ì bá sọ Ọlọ́run nìkan.
If not for God.
Nàwọ̀ sókè.
Raise your hands.
Ó pariwo hallelujah ní ìgbà kẹta.
You shout hallelujah. The third time.
Ẹ gbọ́, kí ló dé tí màmá yóò kí bàbá yóò jí?
Listen. Why is this woman hindering the man from waking up?
Torí ó mọ̀ pé òru ní agbára.
Because she knows that midnight is very, very delicate.
Ó mọ̀ pé nípa oorun lòun ti máa dé sí.
And she knows that she can only get star in more
All right. Ó mọ̀ pé nípa oorun lòun ti máa dé sí.
She knows that she can only get star in more in a sleep.
Èèyàn lè yájú lẹ̀.
You cannot open your eyes down,
Bàbá bá a ṣe wà yìí, tí ì bá ṣe dìdìrìn, kíkì yẹn má bàa wà ní rí.
as we hear, if not a fool.
Bá tí ń bá sùn lérí.
Some people the person will not see. But then whoever it is that is sleeping cannot see.
Sọ mi, àbó òsì mi?
Are you here? Or you're not?
Nawọ́ sókè.
Raise your hands.
Bàbá yẹn bẹ́ẹ̀ yẹn ni bàbá kan náà ní Ifẹ̀. Bàbá yẹn parí 35 years.
There was a man at Ife after he finished his 35 years and retired.
Àwọn kan bẹ nínú estate wa ń sìn.
There are some in his estates.
Bàbá àbèjì máa fi hàn ọ́. Ó ti rí wọn rí.
You must have seen them before.
Wọ́n máa ń wọ àǹkárá.
They are always putting an Ankara.
Bàbá ga.
He's tall.
Ìyàwó gbà mí, àwọn máa wọ àǹkó gan-an.
They
Ní ma ti rí àwọn pásọ̀ aláǹkó méjì mi sábà fẹ́ fún ọ lówó.
wear aṣọ ẹbí.
Lórí olùsìyàwó òun. Ìyàwó bàbá ó gbé báàgì kọ́ ọkọ̀ àgbà báyìí bí àwọn tó ń ta gan mọ́.
The man carries his bag.
Ìyàwó tẹ̀lé wọn, àgbàlagbà ni wọ́n.
And then the wife follows.
Wọ́n lè dúró àmì, wọ́n lè kí mi, ah bàbá ẹ ọlọ́wọ́ bá rí ilé yìí ò bá ní àmì ò bá fún ọ lówó.
Sometimes they greet him and he gives them money.
Wọ́n máa ń rìn lọ, máa ń rìn lọ, máa ń rìn lọ, máa ń rìn lọ.
They keep walking to and fro.
Ọjọ́ mo wá kíyèsí wọn, mo búlọ̀kì ẹnu ọ̀nà.
And then one day he stayed at the entrance.
Àti fẹ́ǹsì yìí pojú wò ráyè wọlé mọ́. Géètì ìsàlẹ̀ lọ́hùn.
So they had to go through the last gate.
Kò abẹ́rẹ́ ìjọba yìí lọ. Abẹ́rẹ́ géètì ìjọba yìí lọ.
The underneath of that gate is as high as that.
Mo dẹ̀ ti géètì yẹn pa.
And then he locked the gates.
Níbi ẹ̀yìn yẹn mo ti géètì yẹn pa.
He locked the gates.
Mo wá kí bàbá yìí ń kọjá àti ìyàwó wọn yẹn náà.
And then he discovered that the man and his wife were passing.
Bàbá àgbàlagbà àti ìyàwó mọ̀mọ́ wọn bó ní ìyàwó wọn bó ní ń gbà kọjá.
And he was wondering where exactly are they passing.
Mo wá gun orí ilé lọ.
And then he went upstairs.
Mo sì tán, mo ti rí lọ́kàn. Mo fẹ́ wo ibi tẹ́ ń gbà wọlé.
He saw them from afar. He wanted to see where they were passing through.
Bàbá sì bẹ̀rẹ̀ báyìí.
And then the man went down.
Pásítọ̀ ó sì wọ́. Ìyàwó náà wọ́.
And then they passed underneath the gate.
Mo wá wò nú ọkàn mi pé ogun aláyẹ̀lẹ́ lélẹ́yìí o.
And then he thought in his mind, this is a bad Why can't he tell the husband to pass the right way?
Ìyàwó yìí ogun aláyẹ̀lẹ́ ni o. Tí yóò sọ pé ọkọ mi ká padà gbàdá ìpàbí. Tí ń gbà bẹ́ẹ̀, obìnrin náà ń gbà bẹ́ẹ̀.
And then the two of them are passing underneath the gate.
Jọ́ kejì ẹ mọ tí mo ṣe.
And then the second day, do you know what I did?
Ají ẹyẹ lọ dibẹ̀.
He told them to block the place.
Bẹ́ẹ̀ tó ń bọ̀ nù.
As they were coming, he already stayed upstairs.
Mo tún lọ gọ lókè. Mo ti rí, mo sáré wọlé.
He saw them from afar and then he entered his house.
Ẹbí kan lé mi ni. Mo lọ gòkè.
And then he went upstairs.
Wọ́n ti ọkọ̀ tó gbé bàjẹ́ pápá.
And then the man had his bag underneath his armpit and the wife had one on her head.
Ìyàwó gbé kan lórí. Sábà tí ìdí wọn gún yẹn àwọn àjẹnù.
The moment you see the way they are walking, you know they are witches.
Ẹni bí ṣe ń bọ̀.
And as they were coming, he was looking at them.
Mo ń wọ̀ wọ́n. Mo ń wọ̀ wọ́n.
He was looking at them.
Wọ́n á ní òbí tó ṣèdí kí báyìí. Bí ọ̀kéjì adìẹ tó fẹ́ yé mi sèrè.
Má ti rí ọ tó ṣèdí kó yà jẹ́lẹ̀ ọ. Kí ló mú tídìí rẹ ọ̀nà ro?
Why can't
Tọwọ́ sí ìdíbàyí. Ọlọ́run ló ń gbé kí. Ìwọ táwọn kéde ẹ níbẹ̀ ọjà tẹ̀lé wọ́n lọ kọ́ lọ wọ́n máa fi ní ẹ̀mí mọ́rẹ́gì nǹkan wọ́n kọ́ tiẹ̀ báyìí. Àjẹbẹ́ ẹ máa yẹ àjẹ́ ní mọ̀ pé ọ. Ṣé wọn mo ti wá sáré mo dá lọ gòkè.
He ran upstairs to And then he wanted to see where they were going to pass.
Mo ní ìwé náà gbà. Bàbá kan bẹ̀.
And then the man got there.
Ẹ wá sí kan bẹ̀ ẹ mọ̀ o.
Immediately got there.
Wọ́n dúró.
They stayed.
Wọ́n dúró.
They stayed.
Wọ́n kórè bọ́gbó. Wọ́n lọ nẹsẹ̀ àgbàlagbà. Wọ́n dẹ̀ tó wọ́n fẹ́ fẹ́ǹsì yẹn. Wọ́n tún fọwọ́ nulẹ̀.
And then they entered through the bush and jumped over the fence and entered.
Mo tún bọ́ lẹ̀ padà. Nígbà tí mo tún mo padà ah ẹ̀rọ dáàdi o.
And then he came back downstairs. They saw him and then they still greeted him.
Ẹ kú sí Olúwa o. Mo ní "Oh." Mo tún fún wọn lówó.
And then he gave them money.
Jọ́ kejì.
And then the next day,
Ọjí búlọ́ọ̀kù.
he called the bricklayers to fill the place up and block it and raise it.
Láìsí lé mi. Mo tún wá mọ búlọ́ọ̀kù sí lọ ga lọ.
And then he raised the place so high.
Fẹ́ǹsì ẹ̀yìn estate ni o. Mo sì máa lọ tó ga.
It's the estate fence, and then he raised it again.
Bẹ́ẹ̀ ni màá lókè dànù.
And then he told them they were coming.
Wọ́n tún wọnú gbóyè lọ.
And then they went into the bush.
Ńgbà kan.
When they saw the fence, he was looking at them.
Èmi wò wọ́n. Wọ́n ló lọ sílẹ̀ nìyó. Ìsàlẹ̀ wa káàkiri. Mi ò tẹ sọ̀rọ̀.
And he didn't see anything.
Sọ̀rọ̀ bí.
Are you here?
Mi ò gbé.
He didn't say what.
Mo ń búlọ̀kì wọn ni.
He just blocked.
Bẹ́ẹ̀ sẹ́ńgbà wọn ń búlọ̀kì.
As they were trying to pass, he was blocking it.
Ẹgbẹ́ eléyìí.
Now listen to this.
Kí ló mú tí wọn ayé wọn ò dìde?
Why is their life not?
Tí wọ́n jọ ń rìnrìn aṣọ kan bákan náà.
Why are they wearing the same outfit and moving together?
Kò mí ìpè pété tẹ̀lé wo ẹ̀ kò mí ìpè tẹ̀lé ọkọ ẹ̀.
It does not mean she loves the husband.
Ó lè máa jẹ́ òun ló dé ọkọ ẹ̀ síbẹ̀.
It's possible that she's even the one tying the husband down.
Kò mí ìpè tó tó ń káàkiri olùkọ́ nífẹ̀ẹ́ rẹ̀.
That they are going together and working together doesn't mean she even loves him.
Kò mí ìpè tó mi máa gba abẹ́ sẹ́ẹ̀pù abẹ́ géètì ó nífẹ̀ẹ́.
That they are both passing underneath the gates doesn't even mean she loves him.
Kò mí pé ó ń la táwọn fẹ́ǹsì fẹ́ǹsì olùkọ́ nífẹ̀ẹ́.
Even mounting someone else's face doesn't mean she loves him.
Pé ogun pé ààbọ̀ dínkòtò ni ẹ̀.
But then that battle of will follow you down to the grave.
Ǹjẹ́ ọwọ́ sókè báyìí?
Raise your hands.
Náwó méjèèjì.